Mú ní kọ̀ọ̀kan torí pé wọ́n ní tígi bá ṣubú lórí igi, tòkè ẹ̀ náà ni a gbúdọ̀ kọ́kọ́ yọjú, kó mọ̀ di wípé tá a bá lọ mú un láti ìsàlẹ̀, kí igi tòkè mọ́ lọ wó pa wá. Ó yà mí lẹ́nu wípé ọ̀pọ̀lọpọ̀ ló oríṣiríṣi nọ́mbà ló máa wá send private message sí mi, bí ìgbà tó jẹ́ wípé ọ̀rọ̀ Olúalọ́ tó ń lọ lọ́wọ́ pé òótọ́ ọbẹ̀ náà fẹ́. Ó bà nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ pé ẹ̀yin tí ẹ support ń tà ń ṣe using the power of social media, wípé gbogbo àwọn ìwà àbàjẹ́ tó ti wà láwùjọ tipẹ́, tó jẹ́ pé torí pé kò sí social media kò jẹ́ ká lè mọ gbọ́ wọn. Ṣùgbọ́n gbà tí social media ti wà ń sìn, àwa kan yàn láàyò wípé instead ta fi máa máa post ìhòòhò àwọn ìyá wa, ìhòòhò àwọn àǹtí wa, ká mọ post tó máa máa ba àwọn ọmọ wa láyé jẹ́. Àwa wò wípé tọ̀, ẹ jẹ́ ká wàá lò ní ọ̀nà tó tọ́ àti tó yẹ, wípé ká máa fi jà fún ẹ̀tọ́ aráàlú àti gbogbo àwọn tí alágbára láwùjọ tàbí tán rò pé àwọn lágbára tí wọ́n fi ọwọ́ ọlá gbá lójú láì gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni. Ó ṣeni láàánú wípé a sì lè rírú ẹ̀yin kọ̀ọ̀kan tí ẹ máa máa dọ́gbọ́n wá fi òkú ọ̀rọ̀ wé alààyè ọ̀rọ̀ lẹ́nu wa. Ẹni tí ò support náà, ẹni tí mo rí lórí péèjì tí wọ́n ti ń tako ń tà ń ṣe lórí ọ̀rọ̀ Olúalọ́, tẹ́ni yìí ò dẹ̀ mọ̀ pé mo mọ̀ ọ́. Irú àwọn báyìí ò mọ̀ pé mò ń rí àwọn lórí social media. Wọ́n á wá wá, wọ́n á send message sí mi: "Ah, Awíkókó, ẹ kú iṣẹ́ takuntakun. Ah, iṣẹ́ lálẹ́ ń ṣe o. Ẹ jọ, ibo ni ẹ bá ọ̀rọ̀ Olúalọ́ àti Ìyábọ̀ ìdènà? Torí pé kò yẹ kẹ́ ẹ fọwọ́ yẹpẹrẹ mú. Ẹ jọ̀ọ́, ibo lẹ bá ṣẹ́ dènà?" Ṣe rí gbogbo orú ẹ̀yin báyìí? Ká tiẹ̀ sọ wípé tó bá di ọ̀la wípé Awíkókó jáwọ́ lórí ọ̀rọ̀ yìí, torí wípé wọ́n ní pé tí onírèéfín bá lóhun òfin igbá mọ́, mo fi títóbi Elédùmarè ṣẹlẹ́rìí tó ti fín sílẹ̀ gan-an kò lè parun, torí wípé Elédùmarè ti fi ojú ìwé Rotimi Daniels Foundation for Peace and Equity, ó ti fi hàn gbogbo àgbáyé, ó ti fi hàn gbogbo ọmọ Nàìjíríà wípé àparò kan ò ga jù kan lọ àfi tó bá gun orí ebè. Àti wípé ńkọ́, èyí tó dùn mọ́ wa nú jù ni wípé Elédùmarè ti fi hàn wá wípé òun ò gbé ẹnìkankan sípò wípé kó hùwà bàjẹ́ káwọn èèyàn wá sọ ń pa ẹ̀, kó wá di wípé wọ́n mọ̀ máa dúnkokò mọ́rú ẹni bẹ́ẹ̀ yẹn wípé Ọlọ́run àwọn máa pa, pé òun ò kì sí nídìí irú ìbàjẹ́ bẹ́ẹ̀. Ní tó bá fi lè mú kí àwọn tí wọ́n tiẹ̀ kọ sínú Bíbélì gan tó jẹ́ àwọn wòlíì jàǹkànjàǹkàn tán ọkọ̀ ṣé bá bá wọn wí, á tó bọ̀ sí àwọn kan tó jẹ́ ọmọ Nàìjíríà tí ì tiẹ̀ ṣe ọmọ ojú ọmọ Ísírẹ́lì rárá, tí wàá di wípé wọn ò ní lè bá wọn wí. Nítorí ìdí èyí ńkọ́, kó jẹ́ yẹn láti ẹ̀ ti kọ́kọ́ achieve tó ti hàn sí gbogbo ayé wípé àṣerọ́lẹ̀ yín bàbá yìí ń pa látijọ́ yìí, wípé téèyàn bá sọ̀rọ̀ ìwà burúkú àti àwọn tí error teachings yín, àwọn useless teachings yín láàárọ̀, tó bá fi máa dalẹ̀, wọ́n á gbèrú ẹni bẹ́ẹ̀ sìn ni. Ṣé bí n tẹ́ ẹ̀ sọ látọdún ìnìyẹn? Ṣùgbọ́n Awíkókó ti fi hàn wípé irọ́ tó tó láyé yóò sí. Gbogbo ẹ̀yin amọ̀kùnṣèkà yìí tẹ́ wá ń wá lẹ́yìn, tẹ́ máa ń fẹ́ fi òkú ọ̀rọ̀ gba àlàyé lẹ́nu wa, ó kù ní ó kọ́ lọ́hùn. Gbogbo irú ìnira tó ṣeé ṣe kí Ìyábọ̀ wà báyìí, kírú ẹ̀ mọ̀ ṣẹlẹ̀ sí yín, kó mọ̀ ṣẹlẹ̀ sí ìdílé yín, kó mọ̀ ṣẹlẹ̀ sọ́mọ tó bá jáde lára yín. Now, gbogbo wa la rí ohun tó ń ṣẹlẹ̀ lágbàáyé káàkiri, bóyá ogun láàrin ìlú kan sí kan ní bí míì ní ibì kan ni. Tá a bá worú àwọn olóṣèlú wa, tá a bá worú àwọn tó wà láwùjọ wa, ẹ rí wípé àfi tá a bá fẹ́ parọ́ tanra wa, tá a ṣetán láti sọ ojú abẹ́ǹkó, la máa máa wò pé politicians báyìí ṣe ń ṣe nǹkan báyìí, politicians báyìí ó ṣe ń ṣe nǹkan báyìí. Wọ́n ní pé amúkùn ẹrù ẹ wọ́, ó lókè lẹ wò, ẹ wo ìsàlẹ̀. Gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ lọ́lọ́kun òjọ̀kan pé bóyá ẹ jẹ́ ká ti assume pé àwọn olóṣèlú wa gan wọ́n ń gbàbọ̀dè fún wa, Nípa nǹkan tí àwọn tó wà lókè òkun ń ṣe fún wa ní Nàìjíríà, wípé kí ilé má bàa tòrò, torí wípé tí Nàìjíríà bá tòrò lẹ́ni, ẹ wòye Nigerians tó jẹ́ medical doctors, ẹ wòye Nigerians tó jẹ́ very good midwives, tó jẹ́ good nurses, tó jẹ́ microbiologist, tó jẹ́ pathologist, tó jẹ́ agricultural scientist káàkiri lọ́lọ́kan òjọ̀kan, engineers tí wọ́n wà káàkiri àgbáyé. Gbogbo àgbáyé mọ̀ wípé tí Nàìjíríà, for example, tí Nàìjíríà bá ní security, tí safety wà, gbogbo àwọn ọmọ Nàìjíríà, more than 80% àwọn tó wà lẹ́yìn odi, wọ́n á padà sílé. Nítorí ìdí èyí kan, irú àwọn politicians tó jẹ́ pé bóyá wọ́n ń gbàbọ̀dè fún wa wípé kí lè má bàa settle débi wípé a máa là ń padà bọ̀ wá síbi ìsinmi, torí àwọn ìlú tá a wà yìí, ó kàn tutù ní, kì í ṣe bí ìsinmi wa. Nítorí ìdí èyí kan, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ bá ṣì wà lẹ́yìn odi, tẹ́ ń fi wípé ẹ ti débi tẹ́nìkan ò dé rí, tó jẹ́ wípé bóyá bíbùgà or oppression ló bá dé látọ̀dọ̀ yín, ẹ̀ ń sún ọjọ́ ìbànújẹ́ yín síwájú yẹn lọ kọ́lẹ̀. Àwa tá a dẹ̀ ń jà náà wípé kí lè lè da, káwọn ọmọ wa mọ̀ bá di ọmọ ọlọ́mọ tán, kélédùmarè mọ̀ san fún wa gẹ́gẹ́ bí èrò ọkàn wa ṣe rí tá a fi ń ṣe ohun tá à ń ṣe. Nítorí ìdí èyí nǹkan, àwọn politicians tá à ń sọ yìí, ìdílé kan tàbómìíràn náà ti jáde. Kí ni bàbá àtìyá tó bírú àwọn politicians báyìí, ọ̀nà wo náà gbà tọ́ wọn tó fi di wípé wọ́n wá di olóṣèlú tán, ó wá di wípé ara ò rọ okùn, ara ò rọ adìẹ? Irú ẹ̀kọ́ wo ni àwọn òbí yìí kọ́ irú àwọn politicians báyìí tó fi wá di wípé gbogbo ẹ̀ di iṣu atayanyan báyìí? Mo share àwọn videos irú Daddy Bọ́lá Ìgè àti irú àwọn bíi Bàbá Jákàndé àti oríṣiríṣi àwọn èèyàn láwùjọ tó ti ṣe é, tá a dẹ̀ rí àpẹẹrẹ ṣebílẹ̀ kan náà ti jáde. Ohun tí wàá bàjẹ́ débi wípé tí olóṣèlú bá ṣe tó ń gba billions ní allocations, tí olóṣèlú yẹn bá wá ṣe borehole water bóyá 1 million, 2 million ládùúgbò, ó ti wá di wípé àwọn ọmọ Nàìjíríà gbúdọ̀ mọ kan sára sí i. Ìjọ wo lẹ lọ gba owó lẹ́nu ATM rí, kẹ́ ẹ mọ̀ kan sára sí ATM wípé ó fún yín ní owó yín? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Nítorí ìdí èyí ńkọ́, tá a bá wò lọ, tá a wò bọ̀ nípa irú ẹ̀gbọ́n mi kan tó ń jẹ́ Gòkè Bájọwà, mo ti sọ̀rọ̀ nípa brọ́dà mi yìí rí, ẹni tó jẹ́ àbúrò Gòkè Bájọwà tó ń jẹ́ Tóyìn Bájọwà, ọ̀rẹ́ mi dáadáa ni. Ó wà lára àwọn kan tá a ní láyé ìgbà tá a wà ní UI, tá a lè sọ wípé ọjọ́ ọ̀la tó dára wà fún orílẹ̀-èdè Nàìjíríà tá a bá rírú àwọn Tóyìn Bájọwà yìí. Ìdí ẹ̀ ni wípé ó wà lára àwọn obìnrin tá a lè tọ́ka sí, torí gbogbo ìgbà táwa wọ UI, ìwọ̀kuwọ̀ wọ̀ ó pọ̀ gan. Mo ti wà ní 300 level or 200 or 300 level kí wọ́n tó stop ẹ̀ wípé anybody tó bá ti wọṣọ rádaràda wá sí school area, ẹ ní ẹ̀tọ́ láti yá mọ́ wọn lára. Wọ́n dẹ̀, ṣùgbọ́n kó tó di gbogbo ìgbà tí wọ́n gbé òfin sílẹ̀, Tóyìn Bájọwà jẹ́ kan lára àwọn tá a lè sọ pé ọmọ yìí ti léere jáde. Wọ́n kọ́ ó dẹ̀ gbẹ̀kọ́. Nítorí ìdí èyí ńkọ́, nígbà tí brother Gòkè Bájọwà ṣe tape "Ìwọ Kọ́ Ló Dá Mi" tó jáde lọ́dún náà lọ́hùn, ọ̀pọ̀ nù yín ló máa rántí. Mo wà lára àwọn tó ṣe agbátẹrù à ń ta tape yìí tí mo bá Tóyìn Bájọwà tá. Kò yé yín? Nítorí ìdí èyí kọ́, àwọn comment Gòkè Bájọwà lórí post mi pé, "Ah, Rótìmí, lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ yìí, ẹ instead tó fi ń sọ wípé religion, religion, ẹ ṣe tackle ìjọba." Mo wá ń béèrè lẹ́nìí, àwọn ìjọba wa, àwọn tó ń ṣèjọba látòrí the least, bóyá sister local government, deputy local government ni o, dórí senator ni o, dórí House of Assembly ni o, dórí governor ni o, dórí presidency ni, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gẹ́gẹ́ bá a ti ṣe mọ̀ wípé kò sẹ́ni tó jábọ́ látọ̀run, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè tó jẹ́ wípé a like ẹ̀sìn gan, kò dẹ̀ sí ẹnì kankan tó máa wà nírú ìjọba, bóyá péréte ló máa ní pé òun ò ṣe ẹ̀sìn kankan, pé òun ò tiẹ̀ gbà pọ́ lọ́hún wà.
Ṣùgbọ́n more than 90% àwọn tó wà níjọba tí wọn bá jẹ́ onígbàgbọ́ tá à ń rí wọn ní chọ́ọ̀chì camp káàkiri, wọ́n máa wà ní mọ́ṣáláṣí kan tàbí òmíràn. Tí ó bá dẹ̀jẹ̀ bẹ́ẹ̀, à ń rí wọn lọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe, torí wípé kì í ṣohun ìtìjú mọ́ wípé èèyàn ń ṣẹ̀ṣẹ̀ṣe. Ìgbà tí Christianity àti Islam dé ni wọ́n bu ẹnu àtẹ́ lu ìṣẹ̀ṣe, táwọn náà dẹ̀ korí wọlé. Tó bá jẹ́ torí bíbẹnu àtẹ́ lu ìṣẹ̀ṣe yìí ló ń fìyà jẹ wá lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́nu, débi wípé àwọn gan wà wò pé ó dáa, ọmọ tó ní bàbá òun ò là, ìyá òun ò wo ẹnu ẹ̀ lòun náà wà yẹn. Tó bá wá jẹ́ pé òun ló ń fìyà jẹ wá lẹ́nìí, ṣé ó tó bẹ́ẹ̀ àbí kò tó bẹ́ẹ̀ ṣá? Ṣùgbọ́n adúpẹ́ lẹ́nìí wípé àwọn náà ti ń lè sọ̀rọ̀ síta ń sìn, ṣùgbọ́n ó kù níbọn rò. Àwọn politicians tá à ń sọ yìí, àwọn náà ń lọ sílé àwọn tó ń dáfá. Ìbéèrè mi lálàkọ́kọ́ ni wípé kí ni ìwàásù tí oríṣiríṣi pásítọ̀ tàbí olùdásílẹ̀ ìjọ, ìwàásù wo lẹ̀ ń wà tírú olóṣèlú bẹ́ẹ̀ bá jókòó sáwùjọ yín? Irú ìwàásù wo ni ẹ̀yin àáfàá káàkiri káàkiri, irú ìwàásù wo lẹ̀ ń sọ fáwọn olóṣèlú wa? Irú ọ̀pẹ̀lẹ̀ fáwo lẹ̀ ń jàn mọ́lẹ̀? Irú odù fáwo lẹ̀ ń kọ́ sétí gbogbo àwọn olóṣèlú wa? Mò ń béèrè lẹ́ni ni. Nítorí ìdí èyí ń kọ́, tí ò bá jẹ́ wípé láti inú ẹbí wa ni àwọn olóṣèlú wa ti ń jáde, tàbí gbogbo àwọn tó di ipò mú káàkiri, á jẹ́ wípé láti ìjọ kan nínú Kìrìsìtẹ́nì tàbí agbo kan nínú mùsùlùmí tàbí nínú ilé kan tí wọ́n ti ń ṣe ìṣẹ̀ṣe. Nítorí ìdí èyí ńkọ́, wọ́n ní pé ká tibi pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ la ṣe fẹ́ sọ̀rọ̀ family matters lénìí. Ẹ jẹ́ kí n sọ ohun tó ṣẹlẹ̀ ní bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, ká gbé wa wọlé ká wá sọ̀rọ̀, torí èmi nìkan kọ́ ni máa sọ̀rọ̀. As a matter of fact, ó likely kò jẹ́ pé mi ì ní sọ̀rọ̀ jù lénìí. Ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, daddy wa kan pè mí. Mo dẹ̀ wà lẹ́nu iṣẹ́ níjọ́ náà lọ́hùn. Wọ́n tiẹ̀ ń gbọ́ ariwo. Mo ní àpé torí mo wà níbi iṣẹ́ ni. Àwọn ní ṣé kìí pa àwọn ń gba time? Mo ní àmọ́ wà ní break, but a lè sọ̀rọ̀. Wọ́n kọ́kọ́ kí àdúrà mọ́lẹ̀ débi tó lápẹ̀rẹ̀. Mo ní tí n bá má convert àdúrà yìí sí owó, màá mọ̀ sọ fún supervisor mi pé mo fẹ́ resign kẹ̀, torí àdúrà yẹn pọ̀, láti inú ọkàn wọn ló ti wá. Afọlákẹ́jẹ, bá mi mute ẹ jọ̀ọ́. Now, nígbà tí wọ́n kọ́kọ́ ṣe àdúrà yẹn tán, ìjọ náà ó dà kò tí ì gbúdọ̀ tó ọ̀sẹ̀ 3. Mo rántí wípé mo bá Sister Olúbùnmi 122 sọ̀rọ̀ ńjọ́ náà lọ́hùn. The same day ni mo bá bàbá Gbẹ́tò yìí kù sọ̀rọ̀. Sister Olúbùnmi máa rántí ohun tí mo bá wọn sọ ńjọ́ náà lọ́hùn wípé ó wù mí ká tún gbégbèsè lórí ọ̀rọ̀ communities tá a fẹ́ base lé lórí family. Inú mi dùn pé wọ́n wà ní comment section, wọ́n rántí ohun tí mo bá wọn sọ ńjọ́ náà lọ́hùn. Tí bá gbé wọn sókè, wọ́n á sọ fún wa, toró onírọ́ ló máa ń lẹ́lẹ́rìí òun wà lọ́rùn. Now, ní tí mo bá wọn sọ ni wípé ẹ jọ̀ọ́, a fẹ́ design bíi kí náà ń pè é, a fẹ́ design banner, Rotimi Daniels Foundation for Peace and Equity, blah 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 blah, family whatever oriented kìíní ta fẹ́ ṣe. Adẹ̀jọ́ dúnàdúrà, wọ́n fún mi ní very beautiful ideas. Now, bí mo ṣe bá wọn sọ̀rọ̀ tọ́jọ́ yẹn ni arákùnrin tí mo fẹ́ sọ yìí ni wọ́n send message wípé àwọn fẹ́ bá mi sọ nǹkan kan. Wọ́n ṣàdúrà yẹn ilẹ̀kùn ṣe ló wá dàbí ìgbà tí pé ọ̀rọ̀ tí mo bá Sister Olúbùnmi sọ àti bàbá Gbẹ́tẹ̀ ikú pé I need the design bye bye bye, inú wọn dẹ̀ dùn sí idea yẹn pé n tá a lè ṣe ni. Kí dẹ̀ la fẹ́ ṣe ni wípé irú ọjọ́ Sunday sí, torí wọ́n ní tá a bá máa gbàkàrà lọ́wọ́ ọmọdé, àátọ́ oyin sí ẹ̀gbẹ́. A fẹ́ máa ṣe inter In interfamily game competitions nírújọ Sunday yẹn, irú àwọn competition tó máa include kí bàbá àtìyá kí wọ́n represent family wọn. Tí wọ́n bá dẹ̀ ti play game yẹn tán, ìbáà jẹ́ ludo, kọ́kọ àtìyàwó jọ fèsì ọkọ àtìyàwó míì, tàbí ayò ọlọ́pọ́n, tàbí chess, tàbí table tennis, tàbí anything tó bá ṣá, any game tó bá ṣáà máa jẹ́ wípé ọkọ àtìyàwó ló máa represent home wọn. Very beautiful idea. Bí mo dẹ̀ ṣe bá wọn sọ̀rọ̀ tán ni, bẹ́ẹ̀ ni, know your spouse. Now, bí mo bá wọn sọ̀rọ̀ tán, mo ní bóyá bíi 7-8 minutes left on my break ní message daddy yìí wọlé pé ṣé àwọn lè pè mí. Mo ní àmúdẹ wà ní iṣẹ́ break time, pé ó yá, ẹ jẹ́ ká sáré sọ̀rọ̀. Wọ́n kọ́kọ́ fi bíi 2 minutes ṣàdúrà tó kìlọ̀. Mo ní, "Sir, ẹ jẹ́ ká sáré sọ̀rọ̀ tá a fẹ́ sọ, torí wípé mo máa tó padà sẹ́nu iṣẹ́." Wọ́n lá bínú àwọn ṣe dùn tó ní wípé báwọn ṣe ń bá mi sọ̀rọ̀ pé ilé àwọn ò bá ti dàrú, wípé bọ̀ àwọn rí fídíò kan. Nínú fídíò yẹn, mi ì tí ì ṣe dread báyìí. Mo ní òtútù ló jẹ́ kí n máa fi irun mi lẹ̀, torí pé ibi tí mo wà, ó jẹ́ area tó jẹ́ pé nínú winter, in fact, temperature ọbẹ̀ máa ń low, ó máa ń go as low as -52. Ẹ bá mọ̀ tún mọ̀ -52, you will understand that àwọn freezer Nàìjíríà ń yájú lásán. Minus freezer Nàìjíríà bóyá -5, -10. I am talking about -52. Mo ní sọ kí n mọ̀ gẹrun ò wọ́pọ̀, kò ṣeé ṣe fún mi mọ́. So òun ni first cap. Mo ṣáà ṣàlàyé fún wọn ní ó dẹ̀ wà pa wọ́n ní. Mo ní fídíò wo nìyẹn? Kò tiẹ̀ nira rárá láti fi fóònù mi, wọ́n fi play ẹ̀ fún mi. Kí ni mo sọ nínú fídíò yìí? Kí ló ṣẹlẹ̀ sí daddy wa yìí? Wọ́n ní wípé àwọn wo fídíò yẹn. Ní gbogbo ìgbà táwọn wo fídíò yẹn ní last year, distance ti wà láàrin àwọn àtìyàwó àwọn. Àfi táwọn bá dẹ̀ fẹ́ parọ́ ni àwọn máa sọ wípé distance tó wà láàrin àtìyàwó àwọn pé kò máa affect àwọn ọmọ. As a matter of fact, ọmọ wọn kan ti wọ yunifásitì, àwọn méjì tó kù wà ní secondary school. Wọ́n ní ó ní táwọn ọmọ ìgbọ́njú bá, ṣùgbọ́n gbà tó di wípé separation yẹn bẹ̀rẹ̀ sí ní wà, and this is a separation that you can't even see, and it takes being humble to admit it. If you're not humble enough as a man, ó di gbére nìyẹn. It will get to a stage where you say, "You know, whatever will happen should happen." Kó ní kálukú máa dàrú. Wọ́n láwọn wá bá fídíò yẹn pàdé. Mo title fídíò yẹn ní "She Needs Me Time". Mo wá lo orin Tìmí Dákólò ní ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ orin. Kí ni title orin yẹn náà? Ẹ̀yin mélòó lẹ rántí orin Tìmí Dákólò yẹn tó dùn gan yẹn? Kí ni mo forin yìí ṣe ná? Mo ṣáà lo orin yìí tó ṣe bíi wedding báyìí. Ìyàwó mi, olólùfẹ́ mi, ọ̀rọ̀ mi, alárùn mi, I will love you forever. Ṣé ẹ ti rántí orin yẹn? Kí dẹ̀ ni mú bàbá yìí sọ? Wọ́n nígbà táwọn rí fídíò yẹn, àwọn kọ́kọ́ sọ wípé ó ní láti jẹ́ wípé òrìṣà kan ni bọ̀bọ̀ Rótìmí. Mo ní, "Kí lẹ rí, sir?" Wọ́n ní wípé truly, àwọn ni fídíò yẹn bá wí. Mo ní, "Kí lẹ mean, sir?" Wọ́n ní wípé lóòótọ́, àwọn máa ń like káwọn hang out pẹ̀lú ọ̀rẹ́ àwọn, àwọn ọ̀rẹ́ àwọn, kì í ṣe pé bóyá àwọn ń kóbìnrin. Now, àwọn máa wá lọ, ẹ̀ bá ti ṣe tán bí iṣẹ́ ní 4, ó di bóyá bíi 9, 10 káwọn tó wọlé. Ìdààmú ìgan ìkanra làwọn tún máa bá wọlé. In all fairness, this was a man ṣe pé ká ní pé kí pé wọn fẹ́ sọ̀rọ̀ síta ni, àwọn gangan ló yẹ kí n gbé wá, kí n wá sọ. Mo dẹ̀ gbà ṣé mo lè kàn rọ sọ bíi story fún wọn ní kí n ṣe pé ó máa help families mi. Mo ní mo ti gbọ́. Wọ́n ní nínú fídíò yẹn, mò ń sọ wípé kì í ṣe gbogbo ọkùnrin tó ń wọlé late night ló ń kóbìnrin, ṣùgbọ́n lómi kàn fẹ́ me time yẹn, ó ti wá di routine.
Even gan táwọn ọ̀rẹ́ wọn míì gan bá láwọn ń lọlé, àwọn ló máa lá òkè jẹ́ ìrántí fún ẹ, jẹ́ ká jọ jókòó, jẹ́ ká jọ máa sọ̀rọ̀. Irú wọn lẹ máa rí lórí òkè Mọ́kọ́lá nìbàdàn. Kì í ṣe gbogbo wọn ló ń kóbìnrin. Kẹ́yìn obìnrin, ẹ̀yin ìyá wa, kẹ́ ẹ mọ̀ lẹ́nìí. Ṣùgbọ́n ó ti di routine pé "Mo kàn ṣáà fẹ́ kúrò nínú ilé ṣá." Meanwhile, gbogbo ìgbà tí wàhálà yẹn ti wá ń ṣẹlẹ̀, ìyàwó àwọn náà ti gbé ìgbésẹ̀ wípé ẹ dúró ná, arákùnrin, ṣé kìí ṣe pé kinní kan kinní kan kinní. Ìyàwó àwọn ti ń tojú bọlé lórí ọ̀rọ̀ pásítọ̀. Pásítọ̀ ìgbà mi, pásítọ̀ ti sọ fún ìyàwó wọn wípé àwọn ti lẹ́lòmíì síta, wípé so wọn á ṣiṣẹ́ kí ojú ọkọ wọn lè wálé. Kábíyèsí Ọlọ́run, ká má fa ọ̀rọ̀ gùn. Àwọn wá ṣe kí ni? Àwọn wo fídíò yẹn, ẹ̀rí ọkàn dẹ̀ jẹ́ àwọn. Ìbílẹ̀ JP Alájà, thank you. Kí n má fa ọ̀rọ̀ gùn, ibi tí àwọn ti ń ṣe fàájì lọ́wọ́ nírọ̀lẹ́ ọjọ́ yẹn ni àwọn ti rí fídíò yẹn. Àwọn pẹ̀lú ọ̀rẹ́ àwọn méjì làwọn jọ wo fídíò yìí. Àní tilẹ̀ ń tọ́ lọ́n pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ agree wípé nǹkan tí àwọn ń ṣe fáwọn ìyàwó àwọn ò dá o. Wọ́n dẹ̀ ní ẹ̀rí ọkàn. Wọ́n ní, "Mr. Rotimi, àwa mẹ́tẹ̀ẹ̀ta la mọ̀, làwọn mọ̀ páwọn ní marital issues. Báwọn dẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀ níjọ́ yẹn, marital issues yẹn ti lọ odò lọ mọ́mí, torí páwọn wo fídíò yẹn wípé arábìnrin àwọn nìkan ló máa lọ lé, ló máa ṣiṣẹ́, òun náà ń ṣiṣẹ́, wọ́n jọ ń san bills ilé ni, wọ́n á tọ́jú àwọn ọmọ, wọ́n á bá wọn ṣe assignment àti oríṣiríṣi nǹkan míì extra." Ìkan lára wọn, wọ́n ní pé ọ̀rẹ́ àwọn kan tún sọ wípé tí bàbá àtìyá àwọn bá tún nílò time fún nǹkan kan, ìyàwó òun ló tún máa tún lọ, ó máa mọ ibi tó máa gbé àwọn ọmọ sí láti lọ tọ́jú bàbá àtìyá àwọn, á dáná fún wọn ni, á ṣe ọbẹ̀ ni. Nígbà táwọn wá wo fídíò yẹn tán jọ yẹn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta sòótọ́ ọ̀rọ̀ fúnra wọn. N tá à ń ṣe yìí ò dáa, ibo ni ká ti mú ọ̀rọ̀ yìí gbọ́? Ah, Alájà Ìrọ̀rùn Manchester, oh my God, ẹ má bínú ẹ, ok, máa chat yín mà. Ọlọ́run amọ́jọ́ jìnnà síra. Ẹ pẹ̀lẹ́, ẹ kú àtẹ̀mọ́ra. Wọ́n dẹ̀ gbé ìgbésẹ̀. Wọ́n wá pè mí jọ ẹ wípé ká ní àwọn ò tètè rí irú fídíò yẹn, káwọn dẹ̀ tún gbé, torí ọ̀tọ̀ ni pé kí wọ́n bá yàn sọ̀rọ̀, ọ̀tọ̀ ni kẹ́ni yẹn gan fúnra ẹ̀ kó mú un lò. Àwọn mú advice yẹn lò, àwọn bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀tọ̀. Ìyàwó àwọn ò pé, ah, but pastor sọ wípé, anyways, kò tètè sọ̀rọ̀. Finally, ìyàwó àwọn làwọn wípé ó dáa, ní gbogbo eléyìí tẹ́ wá nice yìí, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan? Wọn fídíò arákùnrin kan báyìí báyìí báyìí. Ìyàwó wọn náà dẹ̀ ti ń follow mi láti gbà yẹn. Finally, wọ́n jọ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, and this is where the importance of communications comes in. Wọ́n láwọn wá sọ̀rọ̀ ọjọ́ kan, níyàwó wa tẹ́ pẹ́rẹ́pẹ́rẹ́ ọ̀rọ̀ ní gbogbo ohun tí pastor sọ fún. As a matter of fact, pastor ti ń pè ìyàwó wọn ní ungodly hours. Wọ́n nítorí pé ìyàwó àwọn ó rẹwà, àwọn ò kàn mọ́ yìí ni. It takes a man of true values, core values, to admit this. Àwọn wá ṣe é bí ọgbọ́n. Ó yá, tó bá tún ti pè é, gbé kó carbon tó. Truly truly, before 5 days after, pásọ̀ bá pè ìyàwó àwọn ní bóyá bíi past 10 sí 11, láàrin 10 alẹ́ sí 11 alẹ́. "Ah, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ máa máa ṣe sùúrù náà ní tí ọ̀rọ̀ yìí àfihànjú. Gbogbo ohun tí mo dẹ̀ la máa ṣe náà, kẹ́ ẹ jẹ́ ká tètè ṣe é." Pásítọ̀ tí wá ń pète pèrò láti bẹ̀rẹ̀ sí ní bá Ìyàwó wọn sọ, àwọn wá rò pé táwọn bá tiẹ̀ lọ bá pásítọ̀ ẹ̀gàn fàlà pé ìyàwó tó ní mo fẹ́ síta yẹn, o gbúdọ̀ mú jáde. Ọlọ́run ẹ̀ tó sọ fún ẹ yẹn, wàá wọ́ Ọlọ́run ẹ̀ yẹn wá jọ máa lọ sí police station. Àwọn tó wá rò wípé ẹ dúró ná, bógiri gun ò bá lanu, aláǹgbá ò lè wọbẹ̀. Èmi ni kí n ṣe ìyàwó mi dáadáa, èmi ni kí n tọ́jú ilé mi. Wọ́n wá ní láti gbà yẹn, báwọn fẹ́ lọ ṣe fàájì lásán, one of the things tí wọ́n láwọn kọ́kọ́ ṣe, advice tí mo give nínú fídíò ẹ fẹ́yìn tẹ́ ẹ bá rí fídíò yẹn, ó sì wà lórí profile mi, she needs me time as well. Wọ́n láwọn kọ́kọ́ gba hòtẹ́ẹ̀lì ọjọ́ 2. Ìwọ ọ̀yá lámọrin, jọ̀ọ́ nítorí Ọlọ́run, ticket hòtẹ́ẹ̀lì yìí rè nítòsí, jọ̀ọ́ nítorí Ọlọ́run, lọ sinmi, jẹ́ kémi àtàwọn ọmọ yìí jẹ́ ká jọ bára wa fà á. Ó strange sáwọn ọmọ náà pé ní tí daddy ti ṣe tipẹ́, ṣùgbọ́n lọ́n bá wọn ṣe, àwọn lọ́rí padà. Ìyàwó àwọn dẹ̀ lọ. After ọjọ́ 2, after 2 nights tíyàwó lò ní hotel, Mr. Rotimi, I started seeing the best of my wife that I have never seen. Àwọn àtàwọn ọ̀rẹ́ àwọn táwọn dẹ̀jọ́ máa ń hàn gìdá nígbà tí èpè bóyá obìnrin làwọn ń kó náà tẹ́lẹ̀, ṣebí káwọn kan jọ débi wípé láàrin family mẹ́tẹ̀ẹ̀ta gan, wọ́n ní IITA, wọ́n máa ń gba orí fíìmù, wọ́n lè jọ ṣe picnic, which is a very beautiful thing. We are talking about family matters today. Nígbà tí mo gbọ́ èlé, mo rò pé kò sí bá a ṣe lè sọ lọ sọ́bọ̀ tó jẹ́ wípé a ní padà sórí ọ̀rọ̀ families yìí, even if at the end of the day, bóyá ọ̀rọ̀ tí mi mọ̀, bóyá kí n lo voice note ìyá mi kan, mi mọ̀ bóyá kí n lò ó bọ̀, máa bá wọn sọ̀rọ̀ ń sìn tí n bá ṣe ń gbé wá wọlé lẹ́ẹ̀kan sí. Alájà Ìrọ̀rùn Manchester, ẹ kú àtẹ̀mọ́ra, ẹ kú ara fẹ́ra kù. Elédùmarè àmọ́jọ́ jìnnà síra, kò ní í ṣe ní àkúfà. Ẹ pẹ̀lẹ́. Family matters, ibo ni ká ti bẹ̀rẹ̀? Ibo ni ọ̀rọ̀ family wa dé? Torí tí hope bá máa wà lọ́jọ́ ọ̀la, ẹ jẹ́ ká kọ́kọ́ gbà wípé àwa tá a wà ní generation, àwa òbí ní generation yìí, a níṣẹ́ láti ṣe o. Ìyẹn tá a bá tètè realize ẹ̀, torí wọ́n ní wípé òkè òkèèrè báyìí ni olójú jíjìn ló ti ń mú ẹkún sùn. Kí ni ipa tí n tó bá ń ṣẹlẹ̀ nínú marriage ní lórí àwọn ọmọ wa? Ok, lórí àwọn ọmọ wa. Ah, sister mi Ebony, ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé yín wọlé. Family Matters lẹ́tọ̀, ètò ní Family Matters. Ẹ ṣé, ẹ kalẹ́ mà. Yes ma.
Ọjọ́ mẹ́ta.
Yes ma.
Lọ́wọ́ yá o.
Ẹ wò, adúpẹ́ jàre.
Gbogbo fàájà. Ọlọ́run á mú wa gúnlẹ̀ ayọ̀.
Àmín.
Nǹkan tí èmi fẹ́ sọ ni pé lórí family. Gẹ́gẹ́ bí ọmọdé ti tèmi nínú family, number one, a gbọ́dọ̀ jẹ́ kí ìfẹ́ wà. Because ìfẹ́ ló máa jẹ́ kí àwọn ọmọ máa mọ bá a ṣe tó. Ìfẹ́ ló máa mọ bí àwọn ọmọ wa mọ́ ṣe máa mọ̀, bákan náà ṣe máa máa hùwà. Like ń sìn, nígbà tí bàbá àtìyá tí wọn ò bá kí ń fẹ́ ríra wọn, first thing, àwọn family míì wà tó jẹ́ wípé ẹ lè rí wọn kí bàbá àtìyá kan jíjọ jẹun papọ̀. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Most family, àwọn family kan wà tó jẹ́ wípé kò sí bọ́n ṣe máa ṣe tí ọkọ ò bá dé. Like me o, tọkọ mi ò bá sí around, màá mọ̀ pé kò sí around, but tó bá jáde, kò sí condition tó máa mú mi pé mo fẹ́ jẹun kó tó dé. Bóyá ibi yẹn pa mí o, bóyá kò pa mí o, mo mọ̀ ní sùúrù tó fi dé kí n tó lè jẹun. Meanwhile, irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn ọmọ wa, wọ́n máa ọmọ ń wò ó, kò ṣe wípé bóyá wọ́n kéré. Tí misunderstanding díẹ̀ bá wáyé, àwọn ọmọ yẹn tó bá ti rí pé bóyá like me, nǹkan tó bá mú mi tí mo bá fi jẹun, wọ́n máa béèrè pé, "What happened?"
Wà kò yẹ kó dẹ̀ máa rí bẹ́ẹ̀, because ẹsẹ̀ tá a bá ń gbé, òun làwọn ọmọ yẹn náà, step yẹn náà máa follow.
Náà máa máa gbé.
Òun náà máa máa follow wọn. Àwọn náà máa wò wípé, ah, nǹkan táwọn parents àwọn ń ṣe yìí o, ó right, torí táwọn náà tó bá dé irú position bẹ́ẹ̀, òun ni irú step bẹ́ẹ̀ yẹn làwọn náà. For example, kọ́kọ́ ṣẹlẹ̀ lọ́jọ́ kan, mo ṣe chicken, tó ọkọ mi débẹ̀. Meanwhile, bẹ́ẹ̀ mi ṣe ṣe ẹdìyẹ ẹ̀ tán, èmi kàn mú, mo wá parọ́ nítorí mo mọ̀ wípé ó máa ń like pé, ah, tó bá ti wà láàbẹ̀ ẹ fún mi ní mo mọ̀ fún ní gizzard yẹn tó wà nínú ẹdìyẹ yẹn. Tó wá ń béèrè lọ́wọ́ mi pé gizzard yẹn dà, mo wá ń jókòó, wá ní èmi ti jẹ́ o. Ló wá ní kí ni reason tí mo ṣe máa jẹ́, kí ni reason? Òun ni olórí ilé, kò ní ò ní ráì láti jẹ́. So àwọn ọmọ yẹn wá ń rẹ́rìn wípé wọ́n ti mọ̀ pé mi ò jẹ́. Wọ́n sọ fún un pé, ah, ok, ó yá o, mi ò jẹ́ o. Ah, ló wá ní òun ti rí wípé mi ò, àwọn ọmọ wa ń rẹ́rìn wọ́n, àwọn ọmọ yẹn náà mọ̀ pé mi ò jẹ́. Wọ́n sọ pé, "Daddy, don't worry," kíníkan kíníkan kíníkan. Mo wá ń wò wọ́n. Later wá gbà wá lọ sí àwọn ọmọ yẹn pé, if you are married, ask your wife that where is the gizzard. Don't allow your wife to eat the gizzard. Àwọn ọmọ yẹn wá ní ẹ̀hẹ́n ẹ̀hẹ́n. Ṣé mo everybody ṣàṣeré, everybody rẹ́rìn-ín, inú everybody dùn. Ṣé mo pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ó ń ṣò pé ìfẹ́ wà àti pé kí àwọn ọmọ yẹn náà, táwọn náà bá wà ní àyè ara wọn, àwọn náà máa mọ̀ pé at least bí daddy àwọn àti mummy àwọn bọ́ ṣe ń ṣe. And the same thing ní environment téèyàn bá ń gbé, tí àdúgbò téèyàn bá ń gbé, èèyàn gbọ́dọ̀ fìfẹ́ hàn. So ní inú community gan àbí ní estate yẹn, wọ́n máa mọ̀ wípé at least ara wọn kan nínú estate táwa ń gbé tó jẹ́ pé wọn ò lè ever, wọn ò lè fi nǹkan tó kéré jù nínú nǹkan wọn kán fi sílẹ̀ fún estate pé ẹgbà, mo fi kíní, mo fi sílẹ̀. And adẹ̀rẹ̀ àwọn kan tó dẹ̀ jẹ́ wípé, ṣé mọ̀ pé irú nǹkan yẹn, nítorí kò mọ wọn lára láti ilé, torí pé kò mọ wọn lára láti ilé, kò sí nǹkan téèyàn lè ṣe sí, kò sí nǹkan téèyàn lè ṣe sí, torí kò mọ wọn lára láti ilé, they cannot give out. Àdẹ̀rẹ̀ àwọn nǹkan tó dẹ̀ jẹ́ wípé kò sí kí nǹkan yẹn kéré jù báyìí, wọ́n máa wò wípé, ok o, ok, ẹ jẹ́ ká fún community, ẹ jẹ́ ká fún estate, ẹ jẹ́ ká fáládùúgbò, ẹ jẹ́ ká, torí kí ni? Nítorí pé ìfẹ́ yẹn wà ní. So irú nǹkan bẹ́ẹ̀ yẹn, inú ilé ló ti máa ń bẹ̀rẹ̀. Àwọn ọmọ tá a dẹ̀ bí láyè sí nǹkan tá a bá ṣe, òun ni wọ́n máa kò ń ṣe pé ó di ìgbà kan bá dé school, nǹkan tó tá a bá ṣe nu ilé, nǹkan yẹn, like irú ọmọ mi sì tó bá kó provision, tó bá kó snacks lọ sí school, ọmọ mi máa fún wọn tán ní class ni, ìtorí wípé nǹkan téèyàn ti fi kọ́ wọn nílé ni. So ká jẹ́ kí àwọn òbí, number one nìyẹn, ká jẹ́ kí ìfẹ́ wà. Tí ìfẹ́ bá ti wà, tá ti ń ṣe wípé okay o, at times weekend, àwọn ọkọ mi àtàwọn ọmọ family mi, a máa jáde, a lè lọ pool, a lè play ludo, a lè ṣeré lọ ṣẹ́tì mọ̀. Tá a bá lọ láàrin oṣù kan, àwọn ọmọ yẹn máa máa béèrè ni pé, what happen, when are we going out? Nítorí pé nǹkan tí èèyàn ti jẹ́ kó mọ́ wọn lára ni. That is to say, táwọn ọmọ yẹn náà bá dàgbà tán, bá dá àyè wọn, nǹkan yẹn náà máa continue láti máa ṣe. Ibi tán bá dẹ̀ ti ń ṣiṣẹ́, nǹkan yẹn náà máa continue láti máa ṣe. Ọlọ́run á ran gbogbo family lọ́wọ́.
Ṣé.
Ọlọ́run á jẹ́ ká ṣàṣeyọrí.
Ẹ ṣé. Ẹ ti gbọ́ nǹkan tí ìyáàfin wa sọ. Ẹ má gbàgbé, mo sọ nǹkan kan pé tí ògiri family ò bá lanu ní ọ̀pọ̀ gbà, aláǹgbá religion, impact of negative impact of religion kò lè wọ family wa. Ẹ jẹ́ kí n gbé ẹ ṣe, Sister Ebony, mo really appreciate yín fún wonderful contribution yìí. Ìfẹ́ ó ṣe pàtàkì nínú ẹbí. Ọ̀nà tí a ṣe ń gbà fi ìfẹ́ hàn, mo mọ̀ pé ó yàtọ̀ gedegbe. Bí ẹni báyìí ṣe mọ̀ pé òun ṣe lè fi ìfẹ́ hàn, ó yàtọ̀ sí bí èmi ṣe lè feel pé mo lè fìfẹ́ hàn. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ká fi ìfẹ́ hàn síra wa. Brother Dan, ṣe wà ń bẹ̀ sà?
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́, bàbá mi.
Ẹ dẹ̀ kú ètò.
Yes sir.
Yeah. Ṣe rí family, ó wà very very important and essential, because ní family ọ̀dọ́ mi, popsi mi àti mumsy mi, mi ò ever rí wọn rí kán ní misunderstanding rí. Then ó wá dijọ́ kan, mo wá pe popsi mi pé ṣé Ẹ kì í ṣẹra yín ni pé mi ò rí kẹ́ ẹ ní ìdí àwọ̀ láàrin wọn wá ní pé àwọn máa ń ṣẹra àwọn, ṣùgbọ́n àwọn máa ń yanjú ẹ̀ láàrin ara wọn, most especially tó bá ti dùn, àwọn á pe ìyá mi pé, "Ah, nǹkan tó ṣe báyìí ó dùn mí, mọ́ ṣe bẹ́ẹ̀ mọ́," pé àwọn á dẹ̀ àwọn méjèèjì máa apologize fúnra ara wọn. So kìíní yẹn ó wà very very important. Mo learn from them because èmi àti fiancé mi àjọ ń gbé ní ibi tí mo wà báyìí. So òun náà, ẹ mọ̀, obìnrin ò lè má ṣiṣẹ́ obìnrin. So gbogbo kìíní yẹn later èmi náà á pè, máa bá a sọ pé nǹkan tó ṣe, má ṣe bẹ́ẹ̀ o, a lè máa settle ẹ̀. Ṣẹ̀rí family ó wà very very important, most especially tí wọ́n bá ti fi foundation wọn lórí ìfẹ́ àti ìbáṣepọ̀ tó dán mọ́rán. So mo really gain from them. Then secondly, ètò yìí, àwọn kan wọ́n máa máa wá sí live mi, wọ́n á tún lọ síbò, wọ́n á lọ máa sọ nǹkan mi. Ṣe rí hypocrite are everywhere, so irú ẹ̀ ò lè má ṣẹlẹ̀. So ẹ̀yin ní kẹ́ ẹ túbọ̀ gbára mọ́ nǹkan tẹ́ ń ṣe because Ọlọ́run ló fi rán yín, kì í ṣe ènìyàn.
Kì í ṣe
Tó bá jẹ́ ènìyàn ni, ẹ ti máa backslide, but Ọlọ́run ló fi rán yín. So ẹ kó ètò nǹkan tí ní láti sọ.
Ẹ ṣé. Thank you so much. Tí a bá ti ṣẹra wa, ìyá alágbájá, n tó ṣe tó dùn mí rèé o. Ah, mi mọ̀ pé mo ṣẹ̀yìn, ó dẹ̀ mọ́ bínú. Bàbá alágbájá, nǹkan tẹ́ ẹ ṣe tó dùn mí rèé. Lọ́pọ̀lọpọ̀ gbà ó máa ń dẹ́kun ọ̀nà tí àwọn nǹkan kéékèèké tó lè gbà di ní ńlá nínú ẹbí, tá di wípé mi ì jẹ́ fẹ́ gbọ́ nǹkan mọ́, mi ì fẹ́ ṣe nǹkan kan. Ẹ ṣé, thank you so much, Brother Dan, mo really appreciate yín. Da, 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 da. Brother, no, Sister Wúrà, ṣe wà bẹ́ẹ̀? Mo ń bọ̀, star lady. Sister Wúrà, ẹ̀yin ló kàn. Wúrà, ṣe wà bẹ́ẹ̀? Folówó ṣẹlẹ́ṣẹ̀ wà bẹ́ẹ̀, brother mi?
Ẹ kálẹ́ sà.
Ẹ mọ̀ kálẹ́, bàbá mi.
Ẹ kú ètò, ẹ kú ọjọ́ mẹ́ta sà.
Ìjọ kan pẹ̀lú, bàbá mi.
Kò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè.
Ẹ ti bẹ̀rẹ̀, Ọlọ́run á bá yín, á máa bá yín tẹ̀síwájú.
Àṣẹ Èdùmàrè.
Kò ní sún wa, kò ní rẹ̀ wá.
Àmín.
Nípa family, Ọlọ́run kó gbàdúrà gbogbo wa.
Àmín.
Ibi tí ọ̀rọ̀ family tí tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ níbi relationship. Kọ́lọ̀ má jẹ́ kí ẹnìkọ̀ọ̀kan wá ṣìyàn tàbí ká ṣìgbé. Because téèyàn bá dẹ̀ ti ṣe mistake, ó difficult láti correct. With my own experience, my own personal experience, I will advise everybody pé ká tó yàn, ká take time dáadáa. Professor mi kan sọ kan gbà kan, Professor Akínnáwó lórúkọ ẹ̀, ó ṣiṣẹ́ pẹ̀lú AU. Ó ní tó bá fẹ́ mọ irú obìnrin tí ọmọkùnrin like, ó ní nǹkan méjì la fi ń wọ̀n. Irú obìnrin tó ọmọkùnrin like, ó ní tó bá ń raṣu lọ́jà, irú iṣu tó bá ń rà, tó bá yẹ pé iṣu tó kéré, tó short, tó ṣe ròmúròmú, ó ti mọ̀ pé èèyàn tó sanra tó kúrú ló máa fẹ́. Bá dẹ̀ ṣe pé iṣu tó gùn, tó slim, ẹ ti mọ̀ pé ẹni tó ga tó slim ló máa fẹ́. Ó ní ìkejì, irú ìyá ọkùnrin lọkùnrin máa ń fẹ́ láti fẹ́. Tí ẹni tó ga, ó máa fẹ́ ẹni tó ga. Tí a bá jẹ́ ẹni tó kúrú, ọmọkùnrin yẹn máa like ẹni tó kúrú. Ó ní ká fi sọ́wọ́ òsì, ká má fi jẹ. Ó tún wá sọ kan, ó ní tá a bá fẹ́ fẹ́ àwọn pé àwa tá a jẹ́ ọ̀dọ́ tá a ti má rí gbà yẹn, pé obìnrin tí bàbá àti ìyá ò bá ti gbé papọ̀, pé ẹ má fẹ́ o, pé because ọmọbìnrin yẹn náà ó máa ti nígboyà pé sísì ìyá òun lè dá àwọn tọ́, pé tó náà bá tọkùnrin kan bá ṣe mọ̀nàmọ́ná, òun lè dá ọmọ tọ́. Láti ní courage láti ilé ìyá ẹ pé ṣé bí àwọn nìkan ló ń tọ́jú àwọn, so òun nìkan náà lè ṣe. So irú wọn yẹn, wọn kì í ní ìfaradà láti dúró pẹ́ ilé ọkọ because of upbringing, pé so ká wash out. Ṣùgbọ́n ó wá jẹ́ ká sọ pé unfortunate thing Me myself láti experience àti encounter irú nǹkan báyìí. Èmi jẹ́ nìkan tó yẹ pé mo like àti máa dáná. Wọ́n bá ti lọ bí iṣẹ́, because hairdresser ni, kó tó dé àti ṣe oúnjẹ, pé mi ìfẹ́ káwọn ọmọ jẹun late. Máa ṣe oúnjẹ táwọn máa ṣe títí ẹ̀, máa tọ́jú ẹ̀ fún. Ìgbà míì tí bá wà nílò sí tí mi ò lọ bí iṣẹ́, orí iṣẹ́ mi gbà yẹn, máa ní off. Mo lè tí n bá ṣe anything too strange tàbí tó jẹ́ new thing, torí máa ń try láti experiment, máa sì kíní ẹ̀, máa lọ, máa fi ránṣẹ́ sí ní ṣọ́ọ̀bù ẹ̀. Inú ẹ̀ dẹ̀ máa dùn, ó máa fi àwọn èèyàn, ọkàn ló ṣe lé, ọkàn ló ṣe lé. We love each other tó yẹ kó dé stage kan, mo ń kọ́ irun dídì lọ́wọ́ ẹ̀ free time mi. Ó dẹ̀ train, mo dẹ̀ mọ irun àdìmọ́lẹ̀ táwọn àgbà yẹn, mo dẹ̀ mọ́ ṣe. Ó gbà tí nǹkan máa ṣẹlẹ̀ ńkọ́, I lost the job, my main job, everything bẹ̀rẹ̀ sí change, débi pé owó ilé tí àròwó sọmọ. Separation wa fẹ́ wọ. Ó wá sọ pé nǹkan, ó ní kí n jẹ́ ká lọ sílé mummy òun, ká lọ máa gbé lọ́dọ̀ mummy òun. Ní à, mi ò lè ṣe. Mo ní because mi ò tiẹ̀ gbàdúrà kí n sùn lọ́jọ́ kan lé àná, kí n jí láàárọ̀ kùtù àná, màá kọ́ dọ̀bálẹ̀ kí ànílẹ̀ Yorùbá wọ́n lẹ́yìn tó bá sùn lé àná pé orí àkìtàn ló sùn. Mi ò lè ṣe o. Tó jẹ́ báyìí, kó jẹ́ ká lọ sí ìlú wa, ilé wa ń bẹ̀. Ẹ̀ tá bá dẹ̀ ṣiṣẹ́ tuntun, á padà tàbí ká lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi.
Hello?
Sọ́dọ̀ mummy òun.
Okay.
Ó wá bèbí wá ìkan náà àwọn tá a ti jọ gbé rí, family friend, wọ́n á gbé lọ́dọ̀ wọn. To cut the long story short, sir, keeping of this distance bá tí a fi lọ bá ọ̀rẹ́ àtijọ́ ẹ̀ lọ́jọ́ lọ school, tó di pé wọ́n tó bẹ̀rẹ̀ sí fẹ́ra wọn. Gbogbo ìfẹ́ tá a ti fi hàn síra wa tó hàn sáwọn ọmọ ìfẹ́ ti diminish. So my advice for family to grow, we need to trust each other. Torí nǹkan tó fa problem àwọn lack of trust.
A gbọ́ yín dáadáa, ohun yẹn lọ. Ṣé ń lo earpiece ni?
No, mi ò lo earpiece, ẹ kí n sọ̀rọ̀ sókè.
Ah.
Mo ní nǹkan tó kọ̀ sí kinní yẹn jù ní lack of trust. So nínú relationship àbígbéyàwó, a gbọ́dọ̀ trust ara wa. Because tá a bá trust ara wa, kò sí ìgbà yẹn ni àwọn aráàta lè wọlé sí ẹnìkan lára kó sọ̀rọ̀ fún kó lè gbàgbọ́. Bẹ́ẹ̀ tó bá yẹ kó ti ní, ó ti trust ẹnì kejì ẹ̀, kò sí nǹkan tó lè sọ fún láyè, kò ní gbàgbọ́. So pàtàkì jùlọ nínú ìgbéyàwó, a gbọ́dọ̀ mọra wa dáadáa. Ká dẹ̀ ká ní ìdájú pé yes, lágbájá nǹkan báyìí ló lè ṣe, nǹkan báyìí ló lè ṣe. Torí kémi pẹ̀lú ẹ̀ tó fẹ́ra, mo jẹ́ kó yé wípé àárín obìnrin ni mo wà o, gbogbo obìnrin máa ń bá ṣeré. Tí n bá bá yàn rajà lásán, before you know it, àti di family friend. Mo dẹ̀ mú wá gbà tó yẹ pé mò ń ṣe course OAU yẹn, because part time mo ṣe. Àwọn ladies àjọ ń lọ school tó yẹ pé tó bá wá láti Kútọ́nù, ọ̀dọ̀ mi náà máa dé sí. Mo pè kó wá mọ̀ wọ́n pé àwọn tó máa máa rí pẹ̀lú mi nìyí o, kò sí nǹkan kan láàárín wa o, ẹ̀kọ́ ló pa á pọ̀, ṣùgbọ́n we trust. Kíní ẹ̀ ló fa separation wa. So gbogbo àwọn tó bá fẹ́ tàbí tó wà nù ìgbéyàwó, ẹ jẹ́ ká tú ilé wa kọ́ pẹ̀lú pé ká mọra wa dáadáa, ká dẹ̀ ní ìfẹ́, ká ní ìgbẹ́kẹ̀lé nínú ara wa. Gbà lágbájá yìí nǹkan báyìí ló lè ṣe, lágbájá báyìí nǹkan báyìí ló lè ṣe. Kí n má parọ́ fún yín sà, ó ń fẹjọ́ mi sọ ẹni tó dàbí bàbá fún mi nínú ìgbéyàwó wa wípé òun fẹ́ ẹnìkan tí mo ń ra èso lọ́dọ̀ ẹ̀ ní bus stop wa. Kò dẹ̀ rí bẹ́ẹ̀. Tó gbà tó wá di pé kíní ẹ tó ti wá di ọkàn tó ti boomerang, mo wá pe bàbá yẹn lọ́jọ́ tí mo gbé ìgbésẹ̀ pé bàbá, nǹkan tó ní mò ń ṣe mi ò ṣe o.
Ẹ jẹ́ kí n béèrè nǹkan kan sà, tó dẹ́ ṣe rí point tẹ́ wá mú yìí. Ah, kí ni àwọn irú àwọn eré wo lẹ máa ń bá ẹni yẹn ṣe, tàbí kí ni closeness, báwo ni closeness yín ló ṣe tó débi wípé ìyàwó yín máa máa wá suspect pé bóyá ẹ̀yin àtẹni yẹn? Torí ṣe mọ̀ kíní yẹn máa ń fa wàhálà gan lọ́pọ̀ gbà. Mo dẹ̀ fẹ́ jẹ́ káwọ ọkùnrin learn.
Ṣóyè yín wípé ó dà ìgbà tó yẹ pé ó máa ní limit ibi tá a máa bá obìnrin míì ṣeré mọ́, débi wípé kò ní fa pé obìnrin wa wá ń rò rárá tó máa wá feel unsafe. Ẹ jẹ́ ẹ bá wa tanná sí ibẹ̀ yẹn.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí mo fi sọ̀rọ̀ nípa trust, ẹni yìí, èso ló ń tà ní bus stop. Èmi dẹ̀ ti gbọ́ àwọn program tó sọ pé ká tó jẹ oúnjẹ, a gbọ́dọ̀ jẹ èso bíi one hour before the meal time. Tí n bá ti close, bá dẹ̀ ti close níbi iṣẹ́, ilé ni straight, mi ò ń lọ anywhere. Tí n bá close ní 5, bá délé 5:30. Tí n bá dẹ̀ délé 5, mi ò jáde lọ ẹni. Ó sì mọ́ mi lára sí. Tí n bá ti wọlé látàárọ̀ tí mo ti wà lélẹ̀, torí pé mi ò lọ iṣẹ́ lè ní, mi ò jáde, mi ò ṣílẹ̀kùn mi rárá jáde síta látàárọ̀. Mi ò rí daylight pé kí n kàn lọ síta. So that's the type of person I am. Tí bá ti wọlé, mi ò tún lọ anywhere mọ́. So tí bá ti wá débi ọ̀dọ̀ eléso yìí ní bus stop, tó jẹ́ pé ó ṣẹ̀ ń gé watermelon lọ́wọ́, kó tó di pé ṣíṣe máa máa kún, màá sáré grab eléyìí tí mo fẹ́ tí màá mú lọ lé. Màá mú pé títí mi ò pé kí n jẹ́ ń bẹ̀, so that time tí màá fi délé láti máa lọ síbi 30 minutes, màá kàn dúró 30 minutes, màá jẹun. So màá fún wọn tí wọn pé táwọn bá ti jẹun kí tó délé, after one hour àwọn tó máa jẹ. So mo ṣe ń program ẹ̀ ní àwọn pé yìí sọ yìí tó ń rí mi ń bẹ̀, kì í ṣe pé mo jókòó orí ìdúró ni máa wá o. And obìnrin dẹ̀ ní ara àwọn spirit kókó ni ti Christ Apostolic Church, sorry, the Apostolic Church ló ń lọ, choir member ni. Èmi ò tẹ́ tètè mọ̀ yẹn, but kò sí nǹkan tá a fẹ́ sọ ju pé gbogbo àwọn customer tó wà ń bẹ̀, wọ́n jọ máa ń ṣeré sọ̀rọ̀ bẹ́ẹ̀. Mi ò ń kúrò wájú débi tí màá sọ pé mo fẹ́ jókòó orí ìdúró yẹn, màá ti jẹ watermelon tí bá fẹ́ jẹ kí n tó gbé ilé tí mo fẹ́ gbé lọ lé. Àwọn èèyàn tó ń rí mi ló lọ ń sọ fún ọ̀pọ̀ yẹn wà ń bọ̀ sọ kíní kan ṣe kíní kan. Gbogbo information yẹn lòún fi ń react.
Ẹ jẹ́ ká sọ báyìí, torí wọ́n ní ẹjọ́ ẹni ò kì í jẹ́ tẹni ká má mọ̀ dá. Ṣé mọ̀ wípé tẹ́ bá sọ fún ìyàwó yín nílé wípé ẹ kàn fẹ́ lọ ra èso ni, tó wá di wípé ìgbà tẹ́ wá débẹ̀, lóòótọ́ lọ́kàn títí yín ẹ mọ̀ pé kò sí nǹkan kan, ẹ kàn dúró, ẹ fẹ́ ra èso, gẹ́gẹ́ bí ọkọ tó níyàwó ńlé, ṣé mọ̀ wípé tẹ́ bá wà lẹ̀ lọ ra èso, ẹ̀ ń lo bóyá bíi 30 minutes, one hour tẹ́ kàn dúró síbẹ̀, mi rò wípé ẹ fún ìyàwó yín ní àǹfààní láti trust yín, because ó máa dá ìgbà tó yẹ pé bóyá ẹ mọ̀ pé ọ̀tọ̀ ní tẹ́ ẹ máa sọ, action yín dẹ̀ máa máa sọ nǹkan míì. Ẹ̀yin gangan lẹ́mọ̀ lọ́kàn yín wípé kò sí nǹkan kan. So níbi yẹn, bóyá gbogbo ìgbà yẹn ẹ bá ti wá àjọsí irú nǹkan bẹ́ẹ̀ yẹn gan, tẹ́ ẹ bá fẹ́ lọ ra èso sà, bóyá ẹ bá tiẹ̀ ó yá, jájọ lọ, jájọ lọ, something like that. Tẹ́ ẹ bá dẹ̀ débẹ̀, àní tilẹ̀ ń tọ́ náà, obìnrin mi ò tiẹ̀ wá fẹ́ nǹkan míì ju pé ṣáà fún mi ní respect mi, ṣáà fún mi ní respect mi. Bóyá nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, ṣóye yín? Torí mo fẹ́ jẹ́ ká kẹ́kọ̀ọ́, mi ìfẹ́ ká gbọ́ lé ní again kí gbogbo wa kàn tún lọ bẹ́ẹ̀ láì ṣe pé bóyá kẹ́, because target wa lẹ́ni ni wípé if some parents will listen to us today, most especially women, àwa ẹ̀yin tẹ́ ti marry and everything, tá a bá lè swallow pride wa lẹ́ni, we have the target of making the lives of our children better. N ta fẹ́ target lẹ́ni nìyẹn. Mi ò dẹ̀ fẹ́ jẹ́ ká kàn tún gbọ́ ká lọ lásán, ṣòye wa? So irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ ṣe, ẹ̀yin náà dẹ̀ ti mọ̀ wípé next time ẹ ní jẹ́ kí closeness ẹ̀yin àtobìnrin míì kó wá di pé ó máa máa mú àìní àlàáfíà, àìnílera bá ìtẹ́ ní sí ìyàwó ilé. Ànáwó ọkùnrin gbà mí, ó máa ń ṣẹlẹ̀ sóbìnrin náà o. Èyí tó ṣẹlẹ̀ sẹ́mi láyé UI máa ṣí àì pẹ̀lú wa lénìí, orúkọ ọmọ yẹn gan máa dáa. So ohun tí mò ń try láti sọ ni wípé bó ṣe ń ṣẹlẹ̀ lọ́kùnrin náà ló ń ṣẹlẹ̀ lóbìnrin. Kò sí nǹkan kan láàrin wa, ọ̀rẹ́ mi ni.
Ó tún dé church, ẹni tá a jọ ń kọrin, tá a jọ jẹ́ lead vocalist, ó tún suspect. Ó wá ló máa join choir, torí main church lèmi wà nígbà yẹn, òun wà ní youth. Ó wá ló máa join choir main church. Ó ní kó máa bọ̀. Ó ní ó dàbí pé mò ń fẹ́ ọmọ èmi dẹ̀ ní mi ò dá o, ṣùgbọ́n mò ń ṣàkọ mi kàn lè kẹnu sí yẹn. Ó ní ó yẹ kó mọ̀ pé mi ò kàn ń sọ̀rọ̀ sí yẹn ní àá o. Bí mo ti make up mind mi, I can't do such a thing no church, torí láti kékeré mo ti sọ pé ẹ̀ẹ́dẹ́gbẹ̀rẹ́ bá ti wà nù church, Láyé mi lè kẹnu sí because èèyàn ò ní free. Ó ṣẹlẹ̀ sí gbà nígbà pé tí o ti marry, ọmọ kan tó ti target, kò ń ṣe church member wa o, òun target ẹ̀ find mo ti mọ orúkọ ẹ̀, mo ti ọjọ́ tá a pàdé ní church, ah, mo ní that is the end. Then we became family friend. Nígbà tí àwọn àgbàyà church wá fún ọmọ yìí lóyún, tọrọ délé ìyá ẹ̀, ìyá ẹ̀ ń bá mi jà pé Samson kò ṣẹ̀ mí. Àwọn ti gbà pé mi ni mo fẹ́ fẹ́ ọmọ èmi mi pé mi ni mo fẹ́ ọmọ èmi. Wọn dẹ̀ mọ́ pé mi ti ní òfin pé níta bá ti jọ wà ní anything group or band, I cannot date. So mo á sọ fún ìyá mi, ìyá, èmi kọ́ mo lóyún, àbúrò ọmọ ẹ ló ń defend mi pé bọ̀dá Samson kọ́ ló lóyún. Wọ́n ti gbà pé Samson ló lóyún. Nígbà tó wá pè mí délé wọn, ìyá ní Samson ò ṣẹ̀ mí. Ah, ó ṣẹ̀ mí. Ó ní mummy, nǹkan tí mi ò ṣe lè sọ fún yín pé ó ń fẹ́ máa yẹn ni wípé tí bá sọ ádà yẹn pé torí pé mo ti mi bá òun àbí kò gbà fún mi, èmi fẹ́ make a move tẹ́lẹ̀, but because of pé àtijọ́ wà ń kwáyà, I will never do such. Bí àwọn family ẹ̀ ṣe bínú sí mi nìyẹn o. Wọ́n bínú. Daddy ẹ̀ custom ni, ó ti plan àti help me kí n di custom officer, kó o promote mi, kó o ṣe gbogbo ẹ̀. Ìgbà tó ní pé mi kọ́ mo ṣe bá a ṣe kì í síra nìyẹn. So
Ṣé ẹnìkan béèrè ní comment section bẹ́ẹ̀ ṣe ń kọrin ní church yẹn, ṣó tiẹ̀ nígbà kankan tẹ́ máa ń kọrin fún ìyàwó yín lé?
Ah, dada, ah, ìyẹn ni mo ló ń ṣe jù. Máa forúkọ ẹ̀ kọrin, máa forúkọ ọmọ kọrin, gbogbo ẹ̀ máa ṣe ẹ àti lè sọ̀rọ̀ 30 minutes, máa forin sí i. Débi pé ìkànnì àwọn ọmọ mi náà sìn, òun gan ló sọ fún mi gbà tá a ríra pé ah, pé ìyẹn náà ń kọrin o. Gbogbo nǹkan tí mo ṣe, ìyẹn náà jọ mí gan. Gbogbo nǹkan tí mo ṣe ló ń ṣe, ó ń sọ̀rọ̀, ó ń kọrin, kò jẹ́ kó gbádùn, kò jẹ́ ṣe pé nìkan. But ó wá ń wò ó pé ṣáàṣì lè padà ṣá. Òun fúnra ẹ béèrè, kò possible mọ́, ó ti bímọ fẹ́ lómi, kò possible tó padà mọ́. Ó lóun sì nífẹ̀ẹ́ mi.
Ok, ẹ jẹ́ ká sọ báyìí. Ṣé ẹ mọ̀ pé tí wọ́n bá kó 100% broken relationships or marriages jọ, tí wọ́n bá ní pé kí ẹni báyìí wá sọ̀rọ̀, most times, ọ̀pọ̀ gbà ló jẹ́ pé ẹni tán ní kó wá sọ̀rọ̀ yẹn, ó máa right, á lóun right most times, but only few times ló jẹ́ wípé èèyàn máa admit wípé nínú relationship yìí, ẹ̀bi mi lélẹ́yìí, nǹkan tí mo ṣe lélẹ́yìí tí relationship yẹn fi break. Ó dẹ̀ dìgbà tá a bá tó admit mistake wa ká tó lè successfully avoid the mistake ibi tá a ti ń bọ̀ pé kó má ṣẹlẹ̀ níbi tá a ń lọ, especially tá a bá nífẹ̀ẹ́ nìyẹn dáadáa. So inú mi dùn pé ẹ̀yin náà ti mọ ibi tẹ́ ti bù díẹ̀ kù nínú ibi tẹ́ ti ń bọ̀. Ibi tẹ́ bá wá lọ sìn, ẹ make sure wípé closeness yín pẹ̀lú obìnrin míì, ẹ ti sá fún rárá pátápátá. Ẹ ṣe, ẹ jẹ́ ká mọ kọ́lẹ̀ o. Ẹ jẹ́ ẹ definite and intentional live video là ń ṣe yìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nítorí kíni? Torí àwọn ọmọ wa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, torí àwọn ọmọ wa. Ẹ jẹ́ kí n fún wa nìkan kí n tó gbé ẹlòmíì wá sókè lórí ọ̀rọ̀ ọ̀rẹ́ mi ni ọ̀rẹ́ mi ni. Láyé ìgbà tí mo wà ní UI, ayé àwọn tájọ jẹ́ akẹgbẹ́ nígbà yẹn, bóyá tán bá ń wò wá, wọn á mọ tí mò ń sọ yìí. Ọ̀rẹ́ mi kan, Adéọlá Ọ̀dẹ́dínà Theophilus, brother mi, cousin náà máa ń pè wá. Rótìmí, kí ló rí ní ara ọmọ yìí tó ládùúrà àwọn obìnrin tó yẹ ká kíní kan kìnìkan? Mo ní òun ni mo fẹ́. Ìjọ tí mo dẹ̀ máa rí ọmọ yìí, wọ́n ń ṣe rehearsal lọ́wọ́ ní GS office ní UI bẹ́ẹ̀ yẹn, lẹ́gbẹ̀ẹ́ ní theatre art. Mo bá dẹ̀ fojú gan, mo dẹ̀ pé ẹ lè wọ ọmọ tó rí rùnmùrùnmù yìí, mo dẹ̀ like ẹ́, bó ló ń gbé? Awo hall ni. Kí ni room number ẹ? Ó sọ. Mo ní màá dẹ̀ wá, màá wá kí ẹ. Date ọ̀rọ̀ wọn bá ọ̀rọ̀ tájọ sọ́njọ́ ẹ̀ ló sọ fún mi pé bẹ́ẹ̀ di òun ìjọba ẹ̀ bá mo ní màá wá kí ẹ. Àṣé gẹ́gẹ́ bí ọmọ 100 level tó ń jẹ́ orientation tó fún mi pé ṣọ́ra àwọn statelite yìí, òdo ọmọ gbọ́mọgbìn ni wọ́n bá ṣe tán pẹ̀lú ẹ kinní kan kinní kan. Wrong room number ló fún mi. Èmi lọ síwájú UI, Mo lọ ra cake nínú kòsíkòsí, a tún ra cake. Mo dẹ̀ gbé wọ Awo Hall pẹ̀lú ọ̀rẹ́ mi. Àwa dé yàrá ibi tó júwe, adẹ̀kanlẹ̀kùn. Àwọn yẹn náà wá ń ṣe party kan lọ́wọ́. Ẹ jọ, ẹni báyìí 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 ni mo béèrè. Ah, kò sẹ́ni tó jẹ́ bẹ́ẹ̀ nílùú. Àwa mẹ́rin la wà ní yàrá, àwa náà dẹ̀ la ń ṣe party pẹ̀lú àwọn rẹ̀. Àtọ̀ nígbà tó ti fún mi ní wrong number, ṣé we are welcome, ah, come in now. Làbádẹ́ bára wa sọ̀rọ̀, la ṣeré, ajẹ cake ní tí ẹ̀ ríro. A ti jáde tán ní F block ní yàrá yẹn ń jọ́nà náà, third floor. Ẹni tó bá mọ Awo Hall dáadáa, ó rántí story dáadáa. Mo dẹ̀ àwa ń lọ tiwa pé ká tún padà sí Zikol, ká tún lọ máa jayé wa bò. Ó ń dùn mí lọ́kàn pé, ah, mo dẹ̀ wish láti mọ ọmọ ẹ̀. Wẹ́rẹ́ jẹ́ làbádẹ́ pàdé ọmọ ẹ̀. "Rotimi Daniels, how you came? I promised you I will come. Why did you give me wrong room number?" Tọ̀, ó ti di whatever whatever. 300 level lèmi wà nígbà yẹn, òun wà 100 level, history ní Faculty of Art. Ẹ̀yin títí àwò, mo kí yín o, greatest white. No do no do, èmi àtọmọ ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa. RCF lòun lọ, RCF ló lọ́ra òun mọ̀ mí ní Peacemaker Drama Group dáadáa. Ta ni ò mọ̀ ẹ́? Kinní kan kinní kan. Ah, tọ́ ó ti ibi tá a fẹ́ gbin obì sí, obì ti wù bẹ́ẹ̀. Now, along the course of the relationship, I stand to tell us today pé bẹ́ẹ̀mi àtọmọ ẹ̀ bí a ṣe date tó or bí relationship yẹn ṣe tó, àbára wa sùn tó ló sọ fún mi pé virgin lòun. Èmi dẹ́ gọ̀ǹgbà yẹn kí e pé bóyá wọn ti já mi lójú, wọ́n ti já mi lójú proud to that time. She was my second girlfriend. Now, a ṣe ọ̀rọ̀ pé okay, kó má bàa bá relationship wa jẹ́. You know there is a way you love a lady ṣe pé you would gbogbo tó bá ti fẹ́ wà máa bá fẹ́. No do no do no do. Tí bá ti wá fẹ́ wá wá sí faculty and gbogbo ìgbà tá à ń sọ yìí, o ò lówó lọ́wọ́, olóò ní idea. Idea yẹn máa kú mẹ́nu ni à ń manage ń gbà yẹn ni pé ká ṣàṣetán ní school, owó school, owó oúnjẹ, owó faculty, kìnnìkan kìnnìkan. So gbogbo ìgbà yẹn ń bá wọ lemon lemon shirt sórí purple trouser bí àwọn SU yín. Ok, skill náà ló bá dé. O ò lè bad mouth mi, mi lè join bad gang torí mo fẹ́ lówó láti raṣọ. Èmi náà dẹ̀ lélẹ̀, ọ̀rọ̀ burúkú wà lẹ́nu kó tó bad mouth mi, gèmí gan ti bẹ́ẹ̀ wá size ẹ̀. So gbogbo ìgbà yẹn, the girl no dey appreciate say ìyí tí mo ní ni mò ń wọ̀. Ọ̀rẹ́ mi Adéọlá Ọ̀dẹ́dínà, ó wà lára àwọn UIT tó lọ represent Nàìjíríà ní South Africa lọ́dún kan lọ́ọ̀lọ́hùn lórí cricket. Àwọn tó bá mọ UI dáadáa in the early 2000, Olúmídé Akíntókun, Ṣẹ̀yẹ, gbogbo àwọn greatest UIT àmọ́ra wa dáadáa, especially àwa ti Zik àti Awo Hall. Now, mo fẹ́ mú nǹkan kan jáde. Tí bá ti ní mo fẹ́ wá ọmọ ìwá sí faculty, she would object pé irọ́, pé kí n má wá, òun máa busy, òun máa ṣe. Ó wá ní àwọn classmate ẹ̀ tí wọ́n jọ máa ń rìn. Ìkànnì wọn ń jẹ́ bí Tọ́mì wá ni wọ́n á sọ di Tọ́mì. Ìyẹn máa ń wọṣọ dáadáa pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀. Àwọn ló máa ń fẹ́ bá rìn ní school area. She was never proud of working with me inside UI. Ah, gbogbo kìíní ẹ̀ ti wá hàn sí mi. And meanwhile, mi ti ẹ̀rọ kó tètè sọ yes gan. A sì ń ṣe ọ̀rọ̀ pé mo ṣáà nífẹ̀ẹ́, mo dẹ̀ gbúdọ̀ fi hàn pé mo nífẹ̀ẹ́. Kí ni mo fẹ́ fàyọ ni wípé ní time tọmọ ẹ̀ máa sọ yes sí, èmi ti wà ní 500 level, òun ti wà ní 300 level. Mo wà ní reading library Awo Hall tó wà ní D block yẹn. Mò ń lo fóònù bed tí MTN ṣe ń gbà yẹn, tó ní silver colour báyìí, ẹ máa ṣí báyìí, ẹ máa dé báyìí, ó ní ojú funfun báyìí. Tó bá rántí fóònù yẹn, Àpínkẹ́ ní surname ọmọ yìí, ó ní dẹ̀ ni mo fi save orúkọ ẹ̀. Bí mo ṣe message wọlé, mo ṣe, the question being asked over and over again comes in the affirmative. Ah, blue eye Ṣọlápé, thank you. Bọ́mọ alẹ́ ọjọ́ yẹn lọ́mọ yẹn sọ yes. Mo kọ́kọ́ ṣe èrè lọ sí yàrá àwọn ọ̀rẹ́ mi tó ti bá mi. Ẹni tó bá mọ movement mi ní UN gbà yẹn, àwọn tá a jọ wà ní group, Tọ́pẹ́ Àyìndé, Rónkẹ́ Williams, àwọn tí general family Bàrúwá lẹ́kọ̀ọ́ ni. Àwọn méjèèjì gbéra, wọ́n dìdì lọ bá mi bẹ Fọlá Rótìmí nífẹ̀ẹ́ Rótìmí ò rí tẹ́nì kankan rò ó dìgbà tó bá sọ yes, ó bullshit wọn ni. These were the things tí mo ṣe for this girl to just say yes. Kí ni mo wá fẹ́ mú jáde ni wípé nígbà tọ́mọ ẹ̀ máa sọ yes, yet she was not even too proud of me pé òun fẹ́ bá bọ̀bọ̀ ẹni tó ró ní nǹkan lórí. If I were to be dressing very well, even if I was a nuisance, she didn't care. Mo kàn fẹ́ forúkọ bò láṣìírí nítorí olúkálùkù ti mú, and I'm not saying this out of pé bóyá n tó ṣẹlẹ̀ láàrin wa. Níbi tá à ń gbé ń gbà yẹn, lẹ́yìn ìgbà tẹ́mi ṣetán ní ẹ̀ tó ń wà ní final year, àjọ lórí òkè baálẹ̀ lóṣogbo fún project ẹ̀ ni. During my service year, ọmọ ìwá sọ́dọ̀ wa, ìyá mi máa rántí dáadáa, a wà níbi kí bedroom and toilet, mò ń bá fọ bra àti pant, and this is a true life story. Àti ìbára wa sun mi ìmọ̀ bá bẹ̀ẹ̀ ṣe gbogbo. I am still that nice guy. Mo ń fọ bra àti pant ẹ̀ ǹjọ́ yẹn. Mọ̀mísí mi wá ń bọ̀ láti sitting room, wọ́n ń bọ̀ ní side ibi támi àti ẹ̀ wà láì ṣe washing machine. Now, ìfẹ́ ṣí èrè gan, I am telling you. Ó wá sáré gba basin yẹn lọ́wọ́ mi. Mọ̀mísí mi dẹ̀ ti rí i. Nígbà tí mọ̀mísí mi débẹ̀, wọ́n wá wò ìyá Àbàdàn fúnra wọn, àwọn náà like aproko báyìí. Wọ́n ní, "À, kí ló dé tó ń gbà lọ́wọ́ ẹ̀? Ìyẹn ò jẹ́ tuntun. Tẹ́ ẹ bá fẹ́ ra yín lọ́la, ṣé èmi ni kí n máa bẹ̀ fọ́ ọ́ndìsì ẹ̀? Òun náà iṣẹ́ ẹ̀ ni bí daddy ẹ̀ náà ṣe máa ń bá èmi náà ṣiṣẹ́ lé when they were younger nìyẹn." My mom sì said this to this lady. I am telling you before God and man. Wọ́n ní so wọ́n ní obìnrin fún ọkùnrin lẹ́fọ̀ọ́ jẹ. Ta ni ìbá tí fún lẹ́fọ̀ọ́ jẹ? Ṣẹ́gbẹ́ ẹ̀ ní kó fún lẹ́fọ̀ọ́ jẹ àbí àbúrò ẹ̀? Ẹ ṣáà ṣera yín lóṣùṣù ọwọ̀, kẹ́ ẹ finú ara yín, kẹ́ ẹ mọ́ fi nǹkan kan pamọ́ fúnra yín. That was my mom's advice. Pátá àti bèrè kọ́yàn. Mo bá dẹ̀ jókòó àgbàṣà, and meanwhile, gbogbo ìgbà iṣẹ́ tá a bá jọ ń ṣe papọ̀, ó máa ń láwọn story míì tí ò tí ì sọ fún mi rí tó sọ fún mi. And these are the things that should be coming with relation, especially tí trust yẹn bá dé tó débi tó yẹ kó dé. The rise and fall of the story ni wípé bẹ́ẹ̀ mi ṣe nífẹ̀ẹ́ lápá kan débi wípé nígbà tí mo lọ service gan, àwọn obìnrin tó ṣe sí mi, mi ì rí tí wọ́n rò. Mo ṣá Fọlá, Fọlá, ọmọ yìí o, ọmọ yìí o, ọmọ yìí o, mo nífẹ̀ẹ́ dáadáa. Now, gbogbo ìgbà tá à ń sọ yìí, one, she had problem with the closeness I had with my very good friends. Kò sọ fún mi pé òun ní problem yẹn. She never said it until after my service year ló ṣe ẹ̀ sọ fún mi tí brother Fọlọ́wọ́ ṣe lè sọ́nsìn pé, "How can you be dating me and the closeness with your friends, with your female friends, will be rubbed over my face over?" Mo ní ẹ ó kàn ń wá tàmọ́ má tàmọ́ ni ìwọ tó yẹ pé mo mọ̀ pé torí pé mi ì láṣọ, ó rò pé mi ní sense of dressing. Mo ní sense of dressing. Ǹjẹ́ èlèmi náà sòtọrọ? Ó wá ní ẹ pé òótọ́ ni ná, pé tòun ò dẹ̀ mọ̀ pé bóyá tóun bá raṣọ fún mi, bóyá màá gbà á kinní kan kinní ní ìṣe ní ìgbà tó bá dẹ̀dọ̀la tó bá fi bú mi, èmi náà bú ẹ padà ní àjọ búra wa ni. And I think that was the time she now went home in Lagos. She came back to Ibadan. She came back with two very lovely shirts tí mo fi máa ń ṣakọ ládùúgbò ń gbà yẹn. Now, The closeness we have with other females when we are in a relationship, we should be able to define it very well, either even as a man or as a woman. Then number two, communications. Ó ṣe pàtàkì gan. Ìjọ tèmi àti ẹ̀ wá ráyè sọ̀rọ̀ yẹn pé so inú ẹ̀ ò dùn pé mi àti Tọ́pẹ́ àti Rónkẹ́ àti Wúrà àti gbogbo àwọn tájọ́, you don't like it, you should have said it. Kí ẹgbẹ́ bóyá máa dá wọn nù gbà yẹn bọ̀ mí ní máa rọ́ọ̀bù ẹ̀ sójú ẹ bóyá àwọn eré tá a máa ń ṣe tèmi náà kàkún. Rónkẹ́ láìkéré pàgẹ́ tó bá mọ àwọn tí mò ń sọ yìí, we became family members. Oh yes, but a lè ṣeré pa, a lè àṣọ ń bí ọmọ ẹ̀ nínú. But I learnt from that. Ìgbà tí relationship yẹn dẹ̀ dópin, which I will not say the reason why the relationship dópin, oníkálukú kan láì fọwọ́ kan rí. So ibikíbi tí girlfriend mi yẹn bá wà báyìí, inú mi nù pé gbogbo tó bá sọ nípa mi ní perfect, mo sì mọ̀ pé dáadáa ló máa sọ. And àwọn mistake tí mo mọ̀ tí mo ṣe ń gbà yẹn tó sọ fún mi, mo ti mú yẹn dání. Now, gẹ́gẹ́ bí ọkùnrin tàbí obìnrin, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká take lesson ilé ìwọ tó bá ti ń ṣẹlẹ̀ sí lọ́wọ́lọ́wọ́. Ah, ó break up wo njọ́ tó máa break up, ok, mi ni mo break up. Ó dẹ̀ ní tó ṣẹlẹ̀. Gbogbo ìgbà tó sọ pé virgin, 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 kì í ṣe virgin. Nígbà tẹ́mi náà dẹ̀ kí nọ́ọ̀sù bọnú táǹkì rí ńkọ́, báwo mo ṣe fẹ́ mọ̀? Òun náà ló pàpà sọ fún mi. Bẹ́ẹ̀ ni, débi wípé ó ní one of the days tó lọ sọ́dọ̀ ex ẹ̀. Nígbà tẹ́mi àtàwọn ọ̀rẹ́ mi máa dé látẹ̀kọ́, mi ì rí nínú school. Hello, ibo ló wà? Kinní kan kò ṣáà gbé kọ́, send oríṣiríṣi message. Nígbà tó máa dé sáwó hall lálẹ́ ọjọ́ yẹn, fúnra ẹnu ara ẹ̀ ló sọ fún mi pé nígbà tí mo ní mo máa dé ní 4, tí 4:30 dẹ̀ ti lù tí mi ì dé, òun dẹ̀ gba ọ̀dọ̀ rí òun lọ́mọ ní ọ̀dọ̀ rẹ̀ wo ló lọ nìbàdàn? Ó lọ́dọ̀ ex òun ni. Kí lẹ ṣe ń bẹ̀? Mo fẹ́ mọ̀. Àwọn ò bára wọn sùn, ó kàn smoosh òun ni, ó ṣe kínní orí tèmi náà tí ò ní fìyà jẹ mí náà ló jẹ́ kó tó.